Oríṣiríṣiì àdúrà làwọn èèyàn náà fi ránṣẹ́ sí Olúayé Fuji tó jẹ́ Mayegun ilẹ̀ Yorùbá, tó tún jẹ́ olórí ọmọọba Akílẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú, tó jẹ́ olú ọmọ ìlú Èkó, tó tún jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn aṣíwájú olórin Fuji ní Nàìjíríà lásìkò yìí, Alhaji Wasiu Ayinde Ọmọgbọ́láhàn Marshal, ẹni tí gbogbo ayé mọ̀ sí K1 The Ultimate, lórí nǹkan tí bàbá náà tó ṣe fún ọ̀kan pàtàkì lára àwọn ọmọlẹ́yìn ẹ̀, yún ara àwọn tó ti ń bá a ṣiṣẹ́, tó ti ń gbèrin, tó ti ń lùlù lẹ́yìn ẹ̀, tó sì jẹ́ pé níṣe ni àwọn olólùfẹ́ Wasiu Ayinde sọ pé lọ́jọ́kọ́jọ́ ni bàbá yóò máa jẹ́ bàbá, aláṣíwájú yóò máa jẹ́ aṣíwájú, nítorí pé kò sí olórin fújì kan tó lè ṣe nǹkan tí ọkùnrin náà tó ṣe ní ọ̀sẹ̀ tí a wà yìí. Ọjọ́ àkọ́kọ́ nínú ọdún 2025 tí í ṣe ọjọ́rùú Wednesday ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí ní Alhaji Wasiu Ayinde ló ṣe ayẹyẹ ìjó ọdún tuntun ìtọ́pè ní New Year Dance inú gbọ̀ngàn ilé ìtura kan tó wà, ilé ìtura Sheraton Hotel and Suites tó wà lágbègbè Ìkẹjà sí Maryland ní ìpínlẹ̀ Èkó. Inú gbọ̀ngàn Balmoral Event Hall tó wà nínú ilé ìtura náà iná sì ti ṣe ayẹyẹ yìí. Lásìkò tí ètò náà ń lọ lọ́wọ́, ìní Wasiu Ayinde ló mà ní òun ní ọ̀rọ̀ tó ń fẹ́ sọ. Báyìí ló pe ẹni tó ti pẹ́ jù lẹ́yìn ẹnu àwọn ọmọọṣẹ́ ìyún Alhaji Fatai Olùpẹ̀rí Àyìnlá ń ló mà pé bọ́ọ̀tà. Níṣẹ́ ni Wasiu Ayinde bẹ̀rẹ̀ sí ní sọ nǹkan rere nípa bàbá náà, tó jẹ́ kó dìímọ̀ pé ó ti pẹ́ lẹ́yìn òun. Kódà ó ní nígbà kan ni àwọn onísọkúsọ náà ń gbé ìròyìn kiri pé Fatai Olùpẹ̀rí Àyìnlá ó ti sá kúrò lẹ́yìn òun. Wasiu Ayinde ní irọ́ tó jìnnà sóòótọ́ ni pé ṣé irú bàbá náà ni yóò wá sá lọ. Ó ní wọn àmọ́ kí bàbá náà ti ní àwọn ọmọ káàkiri òkè òkun, ìyẹn àwọn ìlú bíi Amẹ́ríkà àti Canada. Ó ní fún bí Fatai Olùpẹ̀rí Àyìnlá bó ṣe ti pẹ́ lẹ́yìn òun tó sì dúró tòun, òun fún ní ẹ̀bùn 20 mílíọ̀nù náírà, ₦20 million. Níṣẹ́ ni ariwo ńlá mà sọ lórí nǹkan tí Wasiu Ayinde tó ṣe yìí, tí àwọn olólùfẹ́ yìí sọ pé kò sí olórin fújì kan tó lè ṣe irú ẹ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ ní gbajúgbajà òṣèré tíátà ní tó ṣẹ̀ṣẹ̀ gbé fíìmù Seven Doors jáde, ìyún Fẹ́mi Adébáyọ̀, ìlò náà jáde, tó sì ní òun yóò fi ẹgbẹ̀rún lọ́nà 500 náírà, ₦500,000, òun náà yóò tún fi kún fún owó Fatai Olùpẹ̀rí Àyìnlá, ìyún owó tí Wasiu Ayinde tó fún un. Ẹ sì rántí pé lọ́dún tó kọjá ìní ariwo ńlá sọ nígbà tí onílù Wasiu Ayinde Kúnlé Àyànlọ́wọ́ tó tú àṣírí pé ọkùnrin náà ìyà ló fi ń jẹ àwọn táwọn iṣẹ́ lẹ́yìn ẹ̀, nítorí pé owó tó ń fáwọn kò tó nǹkan, ìṣekúṣe ló sì ń ṣe àwọn. Ṣùgbọ́n pẹ̀lú ètí Wasiu Ayinde tó ṣe fún Fatai Olùpẹ̀rí Àyìnlá tó fún ní òbítíbitì owó yìí, níṣe ni àwọn èèyàn sọ pé aṣíwájú dáadáa ni. Bẹ́ẹ̀ ni wọ́n ń ṣàdúrà fún un, táwọn olólùfẹ́ ẹ̀ tó sì ń sọ pé kò sí onífújì tó lè ṣe irú ẹ̀ fáwọn ọmọlẹ́yìn ẹ̀, yún pé tí ò fún ẹnìkan ṣoṣo ní òbítíbitì owó tó lè yí ilé ayé.